Well, again, is a quick message to everyone that is thinking that Saturday is going to give you liberation. Liberation from the contraction known as Nigeria, the country that has failed millions of Nigerians. As Nigerians are preparing to believe that this election that is expected to take place on the 25th is going to solve your problem, I want to put it on record again, being today the 19th, sorry, I take that back. Today, the 20th of February 2023. Once more time, the 20th of February 2023. And the time is 12:42 p.m. local time in London. It will go in the history that while we were saying to those that think that election is the solution to the problem, election will not solve the current state of situation in Nigeria. What all the politicians from every region should be thinking is to come into the round table and allow the unity of a country that is not there due to the subjugation, the nepotism, the fraudulent system that have suppressed millions of the indigenous people, be it Hausa, Yoruba, Igbo, and the remaining ethnic groups. So I would put it on record that if you do not allow Nigeria to break, just as it was put together, to be allowed to have their own different country, there will never be peace. There will still be the Fulani from the northern part of Nigeria that wants to dominate Nigeria. And that domination is not going to go anytime soon. And this is one and so many reasons why Nigeria will not develop and Nigerians will remain in that abject poverty. 133 million Nigerians today are part of those that cannot eat three square meal or $2. Fún gbogbo ọmọ Yorùbá tó ń gbọ́ mi ní wákàtí, àsìkò ìdìbò kọ́ ló máa ran in tó ń bẹ lọ́wọ́lọ́wọ́ nísìnyí. Tí wọ́n bá sọ fún ẹ pé election tó fẹ́ ṣe ní ìjọ Saturday, òun ló máa mú àlàáfíà wá, òun ló máa mú ìgbéga wá, òun ló máa mú ìlọsíwájú wá ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, má jẹ́ kó tàn ẹ́, má jẹ́ kó parọ́ fún ẹ, kò lè mú nǹkan bẹ́ẹ̀ wá. Ìdí tí a ṣe ń sọ fún gbogbo ọmọ Yorùbá pé àsìkò tí ó yẹ wá, àsìkò tó tọ́, òun ni eléyìí tí a lè fi sọ pé èní ni 20th of February 2022, ọjọ́ Monday. Eléyìí á tún jẹ́ lára àwọn evidence pé a kígbe síta, à ń pariwo, à ń sọ láti bí ọdún 3 pẹ̀lú àwọn tó ti ń sọ bọ̀ pé unity kò sí láàárín wa. Kò sí reason tí ẹ gbọ́dọ̀ máa lọ jó bank, máa bà nǹkan jẹ́, but ìdí tẹ́ ṣe ń ṣe bẹ́ẹ̀ ni pé àwọn tí wọ́n ń control Nàìjíríà wọ́n ò fẹ́ jẹ́ kí àṣeyọrí kó wáyé láàárín àwa àti àwọn ẹ̀yà tó kù. Nàìjíríà ò lè ṣiṣẹ́ o, má tán rẹ. Orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì, tí gbogbo èèyàn mọ̀ sí Kóìkì Media, bringing the world closer to your doorstep. And as I say, the unity of one Nigeria is no longer valid, and the time is now to disengage from what we know as Nigeria. The 1999 Constitution and the 1914 amalgamation is more than enough to say we do not want to be part of Nigeria anymore.